Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala, amma ba'd. A kú àbọ̀ sí orí ètò wa, ètò yín Ahkamu Asiyam, àwọn àdájọ́ tí ń bẹ fún àwẹ̀, pàtàkì jùlọ àwẹ̀ Ramadan tó jẹ́ àlejò gbogbogbò, àlejò gbogbo ẹ̀dá ní gbogbo àgbáyé, tí ń dá lórí ọ̀kan ṣoṣo Allah subhanahu wa ta'ala, ọ̀kan ṣoṣo ẹ̀sìn Islam, ọ̀kan ṣoṣo anabi tí wọ́n rán sí Islam, ọ̀kan ṣoṣo al-Qur'an al-Karim, ọ̀kan ṣoṣo àwọn ìbàdàtì tó ṣe pé tabawo ihdina sirata al-mustaqim sirata alladhina an'amta alayhim, tó ṣe pé siratu nínú àwọn májẹ̀mú rẹ̀ ní pé àwọn tá ń bẹ níbi ibẹ̀ wọ́n pọ̀ púpọ̀ nù, tá ń rin ojú ọ̀nà. Tábà ti kà á ní sirata pẹ̀lú sínú, ó ti kó ojú ọ̀nà tó fẹ́, ó sì tún ti kó pé àwọn tá ń rin orí rẹ̀, ó ti dá lórí pé àti wọ́n pọ̀ púpọ̀ nù. Tọ́yì gẹ́gẹ́ náà tó ní pé gbàdá bá ní pé iyyaka na'budu wa iyyaka nasta'in, tá a máa ní pé núnù tí ń bẹ́ẹ̀ núnù listitba' lélẹ́yìn tí ń dá lórí pé àsáwọn ìbàdàtì wa wọ́n fẹ́ kí á ṣe gẹ́gẹ́ bí al-Allama al-Bukhari ṣe sọ pé núnù listitba' òun ní bẹ́ẹ̀ bíbẹ̀ yẹn. Àṣẹ wọ́n fẹ́ kí á máa ṣe ìpìlẹ̀ gbogbo àwọn akíní ẹ̀ka jẹ́ ní jàmá ni wọ́n fẹ́ kí á máa ṣe. Tá bá sì rí pé as-sawmu yawma yasumu an-nas wal-fitru yawma yuftiru an-nas, tó àwẹ̀ nǹkan tá a tún fi sọ nípa àlùmọ̀ títí tàlùmọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam náà ni pé a máa gbàwẹ̀, a máa mọ lásìkò kan papọ̀, a sì tún máa gbé jù síra bí a máa túnu ní àsìkò kan náà ni. Kálá subhanahu wa ta'ala kó gbé gba àdúrà wa. Èyí tí a máa ti tẹ̀síwájú níbi eléyìí òun náà ní nípa májẹ̀mú nínú àwọn nǹkan tó jẹ́ orígun lẹ́yìn jíjẹ́ mùsùlùmí, lẹ́yìn jíjẹ́ tó jẹ́ tó bàlágà, tó ó tún gbọ́dọ̀ ní làákàyè ẹni tí àwẹ̀ tí ó gbàwẹ̀ tí àwẹ̀ ó sì jọ ọ̀ranyàn yẹn lé lórí, tó ṣe pé tí ò bá gbà yóò jìyà rẹ̀ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Òun ni kó ṣe pé wọ́n yẹ kó tọ̀ ń jẹ́ kíni kò jẹ́ ní tó ní làákàyè. Ẹgbàá wa látọ̀dọ̀ Sayyidina Ali tí a ti ṣe àlàyé rẹ̀ ṣáájú, tí ń sọ pé rufi'a al-qalama an thalatha aw an thalathatin ani an-naimi hatta yastayqidha wa ani as-sabiyyi hatta yakbura wa ani al-majnuni hatta ya'qila. Ìpè tó ẹ rí i pé hadisi eléyìí ó ti dá lórí àwọn nǹkan tí à ń sọ wọ̀nyẹn, tó ti kó gbogbo ẹ̀ sínú, tá a ti dakọ̀ àwọn tán gbé jáde, àwọn Imam Abu Dawud, Ibn Hazmi Dhahiri, àwọn Al-Bayhaqi ní Sunan al-Kubra, àwọn bo àwọn kìnnì tí Imam al-Bukhari ní pé hadisi tó wà hasan nínú Ilal al-Kabir, àti àtún sọ pé Ibn Hazmi náà sahaha rẹ̀, Imam Nawawi, Imam al-Albani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Imam Nasa'i náà gbé jáde nínú Sunan al-Kubra àti àwọn Ibn Majah. Tó ní sókísà ní pé ìmọ̀ nílàákàyè, ìjẹni tí ọpọlọ rẹ̀ ń bẹ tí ń ṣiṣẹ́ lásìkò ìgbà tí ọ̀ranyàn Ramadan dé àbí lásìkò ìgbà tí oṣù Ramadan bá dé, ìbẹ̀nu àwọn májẹ̀mú tí a gbọ́dọ̀ rí tí ó fi jẹ́ pé ó ń tọ̀ ọ̀ranyàn àwẹ̀ ó fi máa wà ní ọrùn rẹ̀. Tó ẹ wá já ká lọ nípa ọ̀rọ̀ eléyìí, a ti mọ ìdájọ́ àwẹ̀ ẹni tó bá jẹ́ wèrè pé kò sí àwẹ̀ lọ́rùn rẹ̀, torí pé kíni kò ní àníyàn wo ni ó ní, kíni nǹkan tí kíni kò mọ̀ nǹkan tí ń ṣe, kò mọ̀ nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ sí wọn mọ́. Nítorí bẹ́ẹ̀ ẹgbàá wa tá a sì tún dákọ̀ lọ́dọ̀ Sayyidina Ali yìí, òun náà ń dalẹ̀ lórí ìjìmá àwọn onímọ̀ náà wọn bẹ lórí, gẹ́gẹ́ bí Imam Nawawi ṣe ṣe nákùlù ìjìmá lórí eléyìí nínú Majmu' Sharh al-Muhadhab wọn. Bákan náà ni Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala àwọn náà sọ pé àwọn onímọ̀ pẹnupọ̀ lé lórí. Torí bẹ́ẹ̀ ni Ibn Taymiyyah rahimahullahu fi sọ pé ittafaqa al-ulama ala anna al-majnuna was-saghira alladhi laysa bimumayyiz laysa alayhi ibadatun badaniyyah kas-salati was-siyam. Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala sọ pé àwọn onímọ̀ pẹnupọ̀ yìí pé kíni àtẹni tó jẹ́ wèrè ni o, àtẹni tó jẹ́ ọmọdé tí ò tí ì dá nǹkan mà, tó yìí pé kò yẹ ṣe ọ̀ranyàn lé wọn lórí ìbáàdà kankan nínú àwọn ìbáàdà tá a máa ń fara ṣe. Títí dé bí irú wọn á ní pé kas-salati was-siyam, gẹ́gẹ́ bí irun, gẹ́gẹ́ bí àwẹ̀. Tabawo Minhaj Sunnah Nabawiyya ìdí ẹlẹ́ẹ̀kẹfà page 49 àmàrí àlàyé ń bẹ. Gẹ́gẹ́ náà nínú Majmu' Fatawa tó sọ pé wa amal majnunu alladhi rafa'a aw rufi'a anhu al-qalamu fala yasihu shay'un min ibadatihi bittifaqi al-ulama'i. Wípé àwọn onímọ̀ pẹnupọ̀ pèsè rí wèrè tó ṣe kí wọ́n ti gbé gègé nǹkan kan lé orí rẹ̀, wọ́n ti gbé kó òun ní pé kí ni wọn ò kọ́ kankan lẹ̀ fún mọ́ nínú àwọn nǹkan tó bá ṣe nínú ẹ̀ṣẹ̀ àbí tó bá ṣe nínú àṣìṣe. Irú eléyìí kò sí ìbára kankan tí ó lálàáfíà tí tó bá ṣe tó ṣe pé wọ́n ní kó lálàáfíà gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe pẹnupọ̀ lé lórí. Ọ̀dà àwọn ní kí wala yasihu minhu imanu wala kufur. Irú ohun tàn wá lè sọ pé wéèrè yìí pa onígbàgbọ́ òdodo náà sì lè ní pé kèfèrí nítorí pé kíni ó sì wà lásìkò ìgbà tí ò sí làákàyè fún ma. Nítorí bẹ́ẹ̀ wala salatun wala ghayru dhalika minal ibadat. Àtàwẹ̀ ní àti irun ní àti nǹkan kan ní gbogbo nǹkan tó bá jẹ́ àwọn ìbàdàtì kò sí nǹkan kan tí ń bẹ lọ́rùn ẹni tó bá jẹ́ wèrè mọ́. Àbàtò Majmu' Fatawa níbi mujalladi 11 page 191 ni wọ́n ti ń ṣe irú àlàyé báyìí fún wa. Téèyàn bá rí báwọn Àsẹ́ni tó bá jẹ́ pé ó bá wà lásìkò tí ò sí làákàyè fún, kò sí nǹkan kan tá a lè fi wé àlámọ̀rí àbí tá a lè fi máa ròyìn àbí tá a lè máa fi sọ nípa ìbádà rẹ̀. Tó bá wá rí báwọn, tó bá wá ṣe pé ó padà wá gbádùn, báwo ni ó sì wá ṣe lórí àwọn àwẹ̀ tó ti bọ́ máa lọ́wọ́? La yalzamu qada'u ma fatahu athna'a jununihi aw zamana jununihi sawa'un qalla ma fatahu aw kathura. Ìròyìn tọ̀hún nísìn ọdún 2 ni lólò níbi àìmánilá àlàáfíà ni, ọdún 15 ni, 30 years ni, 40 years ni, àbí jù bẹ́ẹ̀ lọ ni. Anything tó bá fi lè lò ó pọ̀ ní àbó kéré, tó sì jẹ́ pé àsìkò àwọn àwẹ̀ ń kọjá lórí ọ̀ra ọdún ń kọjá lórí ọdún, oṣù ń kọjá lórí oṣù, kò sí nǹkan kan tí ń bẹ lọ́rùn rẹ̀ mọ́. Wa sawa'un afaqa ba'da Ramadana aw fi athnaihi. Ó wá gbádùn lásìkò tí Ramadan ń lọ lọ́wọ́ ni àbí lẹ́yìn Ramadan ló gbádùn ni, ìpè tó kò sí nǹkan kan tí ń bẹ lọ́rùn rẹ̀. Àwọn èyí tó bá ti kọjá o, la yalzamuhu qada'uhu. Kò sí ọ̀ràn yẹn, kì í ṣe pé báyà nǹkan kan tá a máa nípa ó nígbàwẹ̀ àwọn ọjọ́ bíi 10 àbí 15 tó ti bọ́ ọmọ lọ́wọ́ nígbà tí nǹkan kan fi ń ṣe ọpọlọ rẹ̀ àbí tí nǹkan kan fi ń ṣe ni. Kálámàjáde àdánwò òbú kó ṣàánú fún wa, kó dáàbò bò wá, kó fún wa ní làákàyè ó ṣe fún wa, kó jẹ́ á lè lò síbi tí ó fẹ́, kó sì jọ jẹ́ kíni èyí tí yóò wúlò fún wa, tí ó wúlò fún àlùmọ̀ láyé àti alkiyama. Eléyìí ní madhhabi àwọn Shafi'iyya ní Hanabila ní tí Ibn al-Mundhir àwọn náà ṣe wọ́n tú sí irú ọ̀rọ̀ báyìí, àti Ibn Hazmi al-Zahiri, Ibn Baz, Sheikh Ibn Uthaymin, gbogbo wọn ni wọ́n tú sí irú ọ̀rọ̀ tí a sọ yìí. Tá bá wo Ibn al-Mundhir nínú tírà àwọn al-Awsat ìdí ẹlẹ́ẹ̀kẹrin page 396, a máa rí àwọn àlàyé wọn tán ṣe ní orí eléyìí. Nítorí bẹ́ẹ̀ tí wèrè yẹn bá ti gbádùn, ó gbádùn ní àsìkò inú àwẹ̀ ni àbí lẹ́yìn àwẹ̀ ni, àwọn èyí tó bá ti bọ́ mọ́ lọ́wọ́ yẹn pé kò yí ṣe kíni, kì í sọ̀rọ̀ yẹn lé ní orí mọ́, gẹ́gẹ́ bí hadisi tí a sì ti ń mú wá látẹ̀kan náà. Bákan náà wá ní kí wá ní ìdájọ́ ẹni tó bá gba àníyàn ìgbàwẹ̀ láti òru, thumma usiba bil junun, nawa sawma bil layl, ó láníyàn pé òun fẹ́ gbàwẹ̀ láti òru ló ti ní àníyàn pé ọ̀la òun ti fẹ́ gbàwẹ̀ ọ̀la, àbí àwọn fẹ́ bẹ̀rẹ̀ lọ́la, ó ti láníyàn pé òun bá wọn bẹ̀rẹ̀ lọ́la ni ó ti wá láníyàn ọ̀dọ̀ ti jẹ́ sàárì tọ̀ ní wèrè bá dé àbí ọpọlọ rẹ̀ bá lọ fún tí ò ṣe gbọ́, tí ò ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀. Walam yufiq illa ba'da ghurubi shams, tó tọ̀ òun wàá gbádùn tí àlàáfíà ò ṣẹlẹ̀ fún àfi lẹ́yìn ìgbà tí òòrùn wọ̀. Man nawa siyama bil-layli thumma usiba bil-junun walam yufiq illa ba'da ghurubi shamsi fa inna sawmahu la yasih. Tó bá fi jẹ́ pé bóyá ọpọlọ rẹ̀ ti lọ láàrin àsìkò tá a wí yẹn síra wọn, àwẹ̀ rẹ̀ lálàáfíà bá wọn. Torí bẹ́ẹ̀ ó wà madhhabul jumhur al-malikiyya wa shafi'iyya wal hanabila. Irú nǹkan tí àwọn ọ̀gọ̀rọ̀ àwọn onímọ̀ sọ náà nínú àwọn malikiya ni, àwọn shafi'iyya ni, àwọn hanabila ni, gbogbo wọn lọ lórí eléyìí pé ìròyìn tó àwẹ̀ rẹ̀ lálàáfíà jẹ́ pé ọjọ́ yẹn pẹ̀lú pé kíni ó ti bọ́ mọ́ lọ́wọ́ náà nù, ó ti bọ́ mọ́ lọ́wọ́ nù, torí ó bẹ̀rẹ̀ ní tòótọ́, àmọ́ kíni kò ríbi parí rẹ̀, kò sì gbádùn àfi lẹ́yìn ìgbà tí òòrùn wọ̀. Tó bá ti wá rí báwọn bí eléyìí ṣe rí nù, torí pé wọ́n ní pé wa anil majnuni hatta ya'qila aw yufiqa, títí tí ó fi gbádùn, títí ọpọlọ rẹ̀ yóò fi padà sí, tí ó fi jí padà. Tọ̀yẹ̀ nítorí pé nínú àwọn májẹ̀mú ìlàlàáfíà àwọn ìbádà òun ni kí làákàyè wà fún òru ń tàn. Àmọ́ ẹni tó jẹ́ mọ̀jùnú, ẹni tó jẹ́ wèrè, la aqla lahu, kò ní làákàyè nígbà tí wọ́n ṣe gẹ́gẹ́ bí Ad-Dardiri náà ṣe ṣe irú àlàyé báwọn nù Ash-Sharh al-Kabir ìdí alákọ̀ọ́kọ́ page 522. Tòyí tó tún tẹ̀lé náà ni pé ìdájọ́ tí ń bẹ fún man kana qada'u man kana sa'iman fa asabahu al-junun. Tó báwo ni ìdájọ́ tí ń bẹ fún sísan àwẹ̀ ẹni tó bá jẹ́ aláwẹ̀ tí wèrè tí ń ṣe wèrè àbí ìyá wèrè wá ṣẹlẹ̀ sí, tó ó ti ń gbàwẹ̀ lọ́wọ́ ní pé fala qada alayhi, kò sí sísan àwẹ̀ lórí rẹ̀, gẹ́gẹ́ bí àwọn Hanafiya, àwọn Hanabila tí Ibn Hazm náà sì túnṣe léyìn, torí pé li'anna qad adda ma alayhi wa huwa sahihun mukallaf, pé nítorí pé ń tọ̀ òun ti ṣe nǹkan tí ń bẹ lọ́rùn rẹ̀ nígbà tó lálàáfíà, tí wọ́n sì jẹ́ ẹni tí a kàn nípa. Thumma rufi'a anhu taklifu bil junud, lẹ́yìn bẹ́ẹ̀ ni wọ́n tún wá mú ìjọ́ràn yẹn kúrò lọ́rùn rẹ̀ àbí ìkànnì pa fún wọn tún mú kúrò bẹ́ẹ̀ pẹ̀lú ìjẹ́wèrè tó ṣẹlẹ̀ sí, àbí fala yutalab bi qada'i ma lam yakun mukallafan bihi. Torí bẹ́ẹ̀ irú òun tàn wípé wọn ò ní ṣe jẹ́ nípa ipò kó sàn kàtí ìbá ń bẹ ní ọrùn rẹ̀ nígbà náà. Tó nǹkan kan tó wà mẹ́ta máa ń pè ní al-utu al-ata. Tàlàátà ń bí báyìí àbí wọ́n máa ń pè ní ìdí tí làákàyè ọmọ ènìyàn bá dín min ghairi jununin aw dash, táyì sí pé bóyá ń tọ̀hún làákàyè ni ò sí fún rárá, kìí ṣe bóyá ọpọlọ rẹ̀ lọ tán yẹ́nyẹ́. Tó wọ́n á máa ní pé afatun nashi'atun ani dhati tujibu khalalan fil aqli fayasiru sahibuhu mukhtalita al-aqli fayushbihu ba'du kalamihi kalam al-uqala wa ba'duhu kalama al-majanin.
Irú ẹni tá à ń pè ní tó jẹ́ pé kí ni àlàátà ti ṣẹlẹ̀ sí òun tó àlàátà, irú ẹni tá àwọn ń wí ọ̀rọ̀ rẹ̀, àwọn apá kan náà àwọn ọ̀rọ̀ rẹ̀ yóò jọ ọ̀rọ̀ àwọn onílàákàyè, àwọn apá kan náà àwọn ọ̀rọ̀ rẹ̀ yóò jọ ọ̀rọ̀ àwọn wèrè. Nàfi wọn ni pé kí á ní ìdájọ́ àwẹ̀ ẹni tó bá jẹ́ kíni, ẹni tó bá jẹ́ al-ma'tuh. Tí a bá wo Jurjani nínú at-Ta'rifat tí wọ́n ṣe àlàyé kíni kàtà ń pè ní àlàátà. Ẹni tó bá jẹ́ kíni wà ní ìdájọ́ àwẹ̀ ẹni tó bá jẹ́ ma'tuh, táwọn onífíkì máa ń sọ, wọn a máa ní pé ẹni tí ó bá ṣe pé nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọpọlọ rẹ̀, kì í ṣe pé bóyá, kì í ṣe bóyá wá di wèrè báwọn náà. Wọn a máa ní pé eléyìí náà ń kọ́ la sawma alayhi wa laysa alayhi al-qada, ìpè òun tọ̀ wọn náà kò sí àwẹ̀ lọ́rùn rẹ̀, kò sì sí ìsan àwẹ̀ tí kíni kò sí sísan lọ́rùn rẹ̀. Tá bá wo hadisi ìyá wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n tún sọ ẹgbàá wa tó ní pé rufi al-qalam an thalathatin an as-sabiyyi hatta yahtalima wa anil ma'tuwi hatta yufiqa wa anil naimi hatta yastayqiz. Tó ẹ wo ẹgbàá wo eléyìí nísìn tí ń bẹ lọ́dọ̀ Imam Ahmad, Imam Darimi, Imam al-Hakim an-Nisaburi, Imam al-Bayhaqi, táwọn àwọn ẹgbàá wa ọlọ́kùn jọ̀kan wa tó jọmọ́ ẹgbàá wa tá a sọ tẹ́lẹ̀ tí ń bẹ lọ́dọ̀ Imam Abu Dawud rahimahullahu ta'ala àti Imam an-Nasa'i. Gẹ́gẹ́ ni àwọn ìyapa díẹ̀ mẹ́ níbi àwọn ẹgbàá wa yẹn síra wọn. Bó jẹ́ pé Imam Ibn al-Arabi wọ́n ṣe tashihu rẹ̀ nínú Aridatul Ahwadhi, gẹ́gẹ́ náà ni Imam al-Albani nínú Sahihu Sunan an-Nasa'i, Imam Ibn Kathir nínú Irshadu al-Faqih náà ní pé ìsinadu rẹ̀ wà lórí májẹ̀mú Imam Muslim. Bákan náà ni Ibn Hajar nínú Fathul Bari wọ́n ní pé lahu shahid wa lahu tariqun yuqawwi ba'daha ba'da. Sallallahu wa sallam ala rasulillah wa ala alihi.
Haske mai leƙa gidan kówa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.